Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá àwọn fídíò wọ̀nyí dúró ni, ṣùgbọ́n gbogbo àwọn tó ní ọ̀rọ̀ ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ìkìlọ̀ fún àwọn pásítọ̀ láti sọ òtítọ́. Báyìí ni Olúwa wí, ẹ kìlọ̀ fún àwọn àlùfáà wọ̀nyí, àwọn tí wọ́n ń ti ọwọ́ bọ ìpè àti àwọn tí wọ́n ń ba ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ jẹ́. Bí wọ́n bá kọ̀ láti sọ òtítọ́, wọn ó jìyà gidigidi. Òtítọ́ ni èmi Olúwa ń retí láti ẹnu wọn, ni Olúwa wí. A ó yọ òtítọ́ kúrò bí àwọn àlùfáà bá jẹ́ olódodo ènìyàn. Báyìí ni Olúwa wí, bí àwọn àlùfáà yìí bí wọ́n bá ṣe ń sọ òtítọ́, èmi Olúwa yóò yọ ìjìyà àti ọwọ́ ìdágìrì kúrò ní orí wọn, ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Àwọn tí wọ́n ń sọ ọ̀rọ̀ àti àsọtẹ́lẹ̀ èké, a ó dá wọn lẹ́jọ́. Báyìí ni Olúwa wí, àwọn tí wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ èké nígbà tí a kò fi rán wọn, àwọn ènìyàn tí wọ́n ń sọ ọ̀rọ̀ tí èmi Olúwa kò fi rán wọn. Ọmọ ènìyàn, mo ti dé pẹ̀lú èyí tí í ṣe ọwọ́ ìdájọ́ gbígbóná láti bẹ̀ wọ́n wò. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ̀lì wa Apọ́sítẹ́lì Paul Òkìkí Jésù lórí YouTube.